Igbó ló máa ń fún mi ní ìmísí láti kọ ìtàn, mò ń mu igbó gan-an ní Ìjọba Làǹdẹ̀. Gbajúmọ̀ òṣèré tó tún máa ń ṣe àwàdà orí ayélujára Kẹ́hìndé Ganiu, tí ọ̀pọ̀ mọ̀ sí Ìjọba Làǹdẹ̀, ti sọ pé òun máa ń fa igbó àti pé igbó ọ̀hún ló máa ń fún òun ní ìmísí láti kọ àwàdà orí ayélujára. Làǹdẹ̀ ló sọ̀rọ̀ náà nínú ìfọ̀rọ̀wérọ̀ kan lórí ètò Oyinmomo. Ọ̀rọ̀ yìí jáde lásìkò tí atọ́kùn béèrè lọ́wọ́ rẹ̀ bóyá ó ti fi igbó mímu sílẹ̀, tó sì ṣàlàyé àǹfààní tí igbó ń ṣe fún òun. Bí ó tilẹ̀ jẹ́ pé ó ní òun ti fi igbó sílẹ̀ lásìkò kan, àmọ́ òun tún ti padà bẹ̀rẹ̀ sí ní mu igbó náà látàrí bó ṣe máa ń fún òun ní ìmísí. Ó ní igbó ló máa ń fún òun ní ìmísí láti ṣe ohun tí òun bá fẹ́ ṣe, kódà tó fi dé orí eré orí ìtàgé. Mo ń mu igbó ní tòótọ́ ni. Mi ò gba àwọn ènìyàn nímọ̀ràn láti máa fa igbó, mi ò kí ń fi pamọ́, mo máa ń jẹ́ kí gbogbo ayé mọ̀ pé mò ń mu igbó. Làǹdẹ̀ sọ pé òun kì í díbọ́n fún àwọn èèyàn pé òun ń mu igbó, òun sì máa ń jẹ́ kí àwọn tó súnmọ́ tètè mọ̀ pé irúfẹ́ èèyàn bẹ́ẹ̀ lòun jẹ́, kò sì sí nǹkan bàbàrà kankan níbẹ̀. Gẹ́gẹ́ bó ṣe sọ, Làǹdẹ̀ kì í ṣiṣẹ́ tó bá mu igbó tán, bẹ́ẹ̀ ni kì í hu ìwà ẹni re, orí rẹ̀ lè yí sẹ́yìn. Ó tẹ̀síwájú pé tí mo bá mu igbó tán, tí ìyàwó mi bá fẹ́ gba 20 mílíọ̀nù náírà lọ́wọ́ mi, mo máa fún ní owó náà nítorí inú mi máa ń dùn ni. Bó tilẹ̀ jẹ́ pé ó ní igbó lè yí àwọn èèyàn kan lórí tí wọ́n bá mú tán, kàkà kó ṣe òun bẹ́ẹ̀, níṣe ni igbó máa ń fún òun láyọ̀. Bí ẹ kò bá gbàgbé, ẹnu ọjọ́ mẹ́ta yìí ní Ìjọba Làǹdẹ̀ bẹ̀rẹ̀ sí ní milẹ̀ tìtì lórí ayélujára lẹ́yìn tó fi ẹ̀sùn kan ìyàwó rẹ̀ pé ó bá ọkùnrin 21 ní àjọṣepọ̀. Nínú ìfọ̀rọ̀wérọ̀ kan pẹ̀lú Bíọ́lá Báyọ̀, ìyàwó rẹ̀ ọ̀hún Dárasími sọ pé òun náà máa ń mu igbó, kódà òun àti Ìjọba Làǹdẹ̀ ni wọ́n jọ máa ń mu igbó náà tí wọ́n bá fẹ́ dá inú ara wọn dùn nílé. Ọdún Ayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.